Still on justice for Mohbad, my people, hey, make una come o, make una come hear update. Una remember say Wunmi Cynthia Adebanjo, the said wife of Mohbad, talk am say dem bully Mohbad, say no be small thing happen. But she forget to tell us wetin be the connection between Mohbad Ireoluwa Emmanuel Promise Aloba and Oba Elegushi. For inside this very update, guys, una go hear a lot of things o. As Papa Liam identity, paternity, like im real father surface. And as e dey be like this, everybody don talk am say na Oba Elegushi na him be the father of Liam. My people, and they still dey talk am o, according to this very update wey una wan watch so, say Liam na him be the full cause of Mohbad kpai. My people, make e no be like say na for my mouth na una hear am. Make una come, make we follow watch this one together, so that una go get wetin una go talk concerning this whole matters between Liam, Oba Elegushi as the father, and Wunmi Cynthia Adebanjo confession. So far, so good. Make I no take una time, make una come, make we watch am together. But before then, I still remain una humble girl Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Liam, as at now, is the sole beneficiary of Mohbad's estate until we get DNA result. That is the reason why the DNA result is key. Tá a bá ṣe DNA yẹn tó ṣe wípé Mohbad's paternity is 0.00000, evidence tá a need nìyẹn. Until we get that DNA result, which is a certified evidence that Liam is not Mohbad's son. Àwa mọ̀ wípé Ẹlẹ́gùṣì ló ní Liam, but we need that documentary evidence ká lè yọ ọwọ́ Liam kúrò nínú ogún Mohbad. Wọ́n fẹ́ fi Liam kó ogún Mohbad ni. That is why a lè lo owó Mohbad. Ká ní kò sí ọwọ́ Liam nínú owó Mohbad ni, we will use Mohbad's money to fight.
6 months later.
Who is not sleeping? We are sleeping now because she came to say lies. Wetin you dey talk, Who is not sleeping?
What is he saying?
Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń dà síta ẹ lọ́rọ̀? Wetin you dey talk, mama?
Báwo lẹ ṣe mọ̀ pé irọ́ ni?
Wetin you dey talk, mama? You say we are not sleeping.
Báwo lẹ ṣe mọ̀ pé irọ́ ni?
Wetin kpai Mohbad?
Ṣé mi gan sùn?
She say DNA, DNA. Ṣé DNA ló pa Mohbad?
Even me, I'm not sleeping. We are not sleeping.
Ṣé DNA ló pa Mohbad? Who killed Mohbad?
Ṣé DNA là ń sọ ni?
Wọ́n lè bí léèrè. What are you talking about, mama?
Àsọ̀rọ̀ queen. Àsọ̀rọ̀ àsọ̀rọ̀ queen DNA.
Ṣé DNA ló pa Mohbad? My brother in law, my father in law, DNA, my father in law, my mother in law, Eliam. Ṣé ẹ̀yẹn ló pa Mohbad? What are you talking about?
So in all of the interviews she did, that was the only thing you picked.
Finest papi. Finest.
Wípé òun máa bá wa ṣe, wípé once a ti rí CP, àti rí àti kọ́kọ́ wa lọ balẹ̀ nìyẹn, wípé òun máa bá wa gbégbèsè àṣeyọrí lórí ẹ̀, pé number one, pé so many things ti bàjẹ́. Ó lóun ní PPRO tẹ́lẹ̀, wípé kì í ṣe pé òun ò gbọ́ sí case yẹn. Ó ní kan náà bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lòun náà. Ó ní gbogbo ẹ̀ pé òun ti wà ń bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé everything lòun mọ̀ bóyá lọ, wípé but this time, gbogbo nǹkan tó bá yẹ kán ṣe. Ìgbà tá a fẹ́ béèrè question gan, kò gbà ká béèrè question. Ó ṣáà sọ fún wa pé ká má worry sí ẹ, pé ká lọ fọkàn balẹ̀, wípé ó lè take one time o, pé because the scene of the crime, wípé ó ti bàjẹ́, wípé but ká má worry, pé gbogbo nǹkan tó bá yẹ kán ṣe, wípé wọ́n máa ṣe. Ó dẹ̀ kí gbogbo wa, ó bọ̀ wá lọ́wọ́. Ó dẹ̀ ní ẹni tó bá fẹ́ take picture, pé ká wá take picture pẹ̀lú àdẹ̀báyà picture, gbogbo wa dẹ̀ dúró tì í.
Ṣé ọ̀rọ̀ tán wá sọ ní ìsìn, ibo wá lọ̀rọ̀ àṣírí ti wà ń bẹ̀ pé èèyàn ka speech, ó dẹ̀ gbéyàn dìde, wọ́n dẹ̀ ń pariwo látàná pé wọ́n ti arrest wọn, wọn dá wọn lóhùn, 8 million sí wọgbó, wọ́n ti wòmí ti Yomi ti kówó jẹ, kinní kan ti ṣe gbá ládogí ẹ ìrí kẹ́nìbọ̀dì lọ fight fún wọ́n. Tún wá ní kán tún sọ àwọn nǹkan tó ṣe ń bẹ̀yẹn lánàá, kì í ṣe àwọn point tí ìgbésẹ̀ fẹ́ sọ. Ẹni tẹ́ ẹ̀ ń sọ nípa rẹ̀ kì í ṣe ọmọ ọwọ́. Wọ́n yìí ṣe 30 years old woman àbí 40 tó máa fẹ́ máa tó máa sọ pé àwọn nǹkan tó ń sọ fún wọn pé tó máa sọ níta á wá sọ pọ̀ tó máa brief yín ní ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, àwọn nǹkan tó ṣe nǹkan pépèpé. Ṣé gbogbo nǹkan ṣe mẹ̀yẹn lánàá náà gé síta ni? Ṣé mọ́kàn fún yín ní ok, Yomi ka speech, ṣé yẹn ni wọ́n gbọ́dọ̀ gbáǹta? Yomi sọ nǹkan báyìí, ṣé yẹn ni wọ́n gbọ́dọ̀ gbọ́ǹta? Ẹ jẹ́ ká máa ní sùúrù. Àwa náà la máa ń dọ́rọ̀ máwọn èèyàn lẹ́nu. Ara àwọn nǹkan tá a ṣe fáwọn Spending ni Spending ò bá ti jẹ́wọ́ tipẹ́, kò bá ti sòótọ́ ọ̀rọ̀ tipẹ́, ò bá tún ti fún yín láwọn míì tipẹ́ bọ̀. Ẹ́ ń gbọ́ ọmọ lọ́mọ ṣépè. Nọ́ọ̀sì gan gbà tó kọ́kọ́ dé gbogbo yẹn kẹ́tì gbé nọ́ọ̀sì ṣépè ló yẹ kọ́mọ yẹn tètè ya jápa. Nígbà tó bá ráwọn tó kù tẹ́ ẹ ti ṣépè fún, ẹ wá rò pé àwọn máa sọ̀rọ̀.
Àdúrà sọ point méjì, ẹ̀wọ̀n lépè lórí ẹni kinní kan ní òsè. Ẹ wá rò pé àwọn ọmọ yẹn gbò ní ìyá Mohbad gan tó bá sọ̀rọ̀ gan èpè lẹ́tọ̀ fún gbogbo wọn, ẹ̀ ń ṣépè fún wọn. Bàbá nìkan ló right lọ́dọ̀ yín no nìkan ló gùdù, òun ò ṣàṣìṣe. Ẹ jẹ́ ká máa ní sùúrù gbogbo wa. Ẹ kò sọmọdé nínú àwọn ènìyàn. Wọ́n ń sọ wípé gbogbo nǹkan táwọn èèyàn lọ ṣe mẹ́rin lánàá pé rọ́nà ń pa wọ́n ní wọn ò lọ sí nǹkan kan, pé rọ́nà ń pa wọ́n kàn dá wọn láàmú ni, wọ́n ń dìlé wọn ni, wọ́n ń ṣe gbá ni. Àwọn tí wù mí jáde gbà tí wọ́n máa wí kọ́ wọ́n náà ti wọ́n láwọn èèyàn ti dé láti Pàǹtí, wọ́n fẹ́ arrest Yọ̀mí, wọ́n wà ń bẹ̀ ni mo fi pè yín. Tẹ́ bá rántí tí mo sáré fún yín mẹ́sàn pé ṣé lóòótọ́ àwọn tó àwọn èèyàn, àwọn ọlọ́pàá tí wọ́n láti Pàǹtí fẹ́ arrest Yọ̀mí? Ẹ bá mi ṣàlàyé ibẹ̀ yẹn náà, ẹ bá ń ṣàlàyé ibẹ̀.
Bẹ́ẹ̀ mà.
Ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀?
Kò sí, kò tiẹ̀ sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Àwọn tó wá láti àwọn ọlọ́pàá ẹ̀hẹ́ mo fòbí kan mà á CP da àwọn ọlọ́pàá mẹ́fà kan wọnú ilé. Bó ṣe wọnú ilé, wọ́n náà gba mọ́tò, bóyá àwọn olè, bóyá robbery case kan ni. Ó láwọn tó gba mọ́tò yẹn nìyẹn. Ó wá ní ó ní kí ló yẹ kóun fún àwọn people tó gba mọ́tò yìí o. Ó wá dúró, ó wá ní àwọn àdẹ̀ lówó ńlẹ̀ o. Ó wá ní kó lọ pé bóyá DPO ló ní kó lọ pè wá. DPO yẹn wá wọlé. Ìgbà tó wá wọlé, wá béèrè lọ́yẹ̀ pé kí ló yẹ káwọn ṣe fún àwọn people yìí. Ìyẹn ní pé wọ́n á settle wọn later now. Ó ní no, settle wọn later bó o. Ó ní you are settling them now. Ó ní because wọ́n ṣe dáadáa. Ó ní give them 150,000. Ó ní give them 150,000. Ó ní DPO, you take 50,000. Ó ní the rest five people, you take 20 20 20,000. Táwọn yẹn bẹ́ẹ̀ rí báyìí tínú wọn dùn. Tó bá yẹ kó fi dídá ìtọ́ pè wọlé yẹn ni, kò ní sí nǹkan kan tó máa fáwọn people yẹn. But CP nínú ó ní go and give them 150,000. So ṣé ti rí? So àwọn ọlọ́pàá tó wọlé nìyẹn. Kò sí pé wọ́n arrest anybody. We were so happy, we were comfortable. We charge, a charge fóònù, a ṣe bó ṣe wù wá lọ́fíìsì commissioner of police. We were entertained. Amumi alásùìtì, ọkàn wa balẹ̀ ká lo alápíópíó. Kò sí nǹkan kan tó ju arrest àwọn tó wọlé yẹn mà tó rò pé wọ́n wọlé yẹn, wọ́n náà gba mọ́tò ní robbery ni. Tó yẹ Compensate wọn, wọ́n arrest wa o.
Ẹ máa gbálàyé tán sọ ni. Ẹ máa gbọ́, wọ́n ní Yọ̀mí pé àwọn yẹn wá fẹjọ́ Yọ̀mí sùn pé ó yẹ kí pé àwọn pọ́n náà sọ pé wọ́n ti ń wá Yọ̀mí, Yọ̀mí sá lọ ni, wípé wọ́n ti retí
Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Yes ma, wọ́n fún yes sir, yes sir ní CP ń lò fún Yọ̀mí. Yes sir, yes sir ní CP ń lò fún Yọ̀mí.
Wọ́n ní DPO sọ wípé ah, òun ò like irúwà tó wù kíní kan kìnì kan. Wọ́n ní yẹn náà bẹ́jọ́ dé pé torí àwọn yẹn wá fẹjọ́ Yọ̀mí sùn ni pé wọ́n wá sọ gbogbo bí wọ́n ṣe ní pé kí Yọ̀mí wá, tí Yọ̀mí ń sá ní police station Pàǹtí ìgbàlẹ́dọ̀ gèrè wá wàjà ni mo fi pè é pé ṣé lóòótọ́ ni àwọn tó wá Pàǹtí torí Yọ̀mí náà ṣe wá?
Immediately mo dẹ̀ send video sí yín pé kẹ́ wò ó pé ṣe ti rí wa pé kò sí anything ma. We were comfort, kò sí nǹkan kan. Àjókòó, odidi CP fi wálẹ̀, kò fi anybody guard wọ́n, fi ọ́fíìsì lẹ̀ fún wa tó lọ tó padà wá bá wa ni mà. Tó yẹ yín mà? So kò sí pé kò sí any pé form of pé wọ́n wá arrest anybody. The only police people tó came in tí mo sọ fún yín yẹn mà, àwọn tó gba mọ́tò ni, they were on uniform. Wọ́n gba mọ́tò ní robbery because bí àwọn ṣe sọ nìyẹn. Ó dẹ̀ ní ó ní settle them with ₦150,000. So kò sí pé bóyá pé wọ́n arrest. They were pray yes sir náà lò fún Yomi. The man respect Yomi. Máa yẹn wá sọ kinní kan pé rísì tó ń ṣe ni pé kí kó má ṣe rally yẹn ni pé at the end of the day, pé tá a bá fi máa bẹ̀rẹ̀ rally ní Maryland, ipe tá a bá fi máa rìn bóyá rìn láti Maryland ká tó dé the bridge àti pé 1,000 people, ipe àwọn tó dẹ̀ jẹ́ kí wọ́n fẹ́ ṣèkà, at the end of the day pé wọ́n á lo opportunity yẹn láti gba nǹkan jẹ́.
Ní ẹgbọ́n wọn ní Gùrẹ́sì sọ gbólóhùn kan sẹ́ẹ̀, wọ́n ló sọ pé rally yìí ò ní ṣeé ṣe. Ṣé ìyẹn túmọ̀ sí pé wọ́n fẹ́ ṣaburú náà tó fi wá wá? Kí ni Gùrẹ́sì wá ṣe ní ibi tẹ́ wà ń bẹ̀ yẹn lánàá? Ṣé bọ́n ti
Òun náà làwa òun náà là ń béèrè pé kí ló wá ṣe pẹ̀lẹ́nu wo tó ń dùn wọ́n yẹn, kí náà wá ṣe?
Tẹ́yìn rẹ
The man is not okay. Ó wá lóun lọ sí hospital, ó lọ hospital, òun gbé ní Kòròdú, hospital ẹ̀ wá wà lẹ́gbẹ̀ẹ́ Ìkẹjà.
Ẹ bóyá gbà tí bóyá ibi tó ti lọ gba iṣẹ́, ó lọ gba jùjú tó ti fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ pé ní ẹ̀tù ló bù ú. Báwo lẹnu rẹ̀ ṣe rí? Ṣe rí bí ojú àpá ṣe rí lára rẹ̀?
Má.
Ṣe rápá lára rẹ̀?
Kò sọ ẹnu wọn yẹn ò balance dẹ. Mo fi style wo bí orí wọn yẹn ó ṣèṣe àpá wà níbi òun ló wà nínú píṣọ tó sẹ́ẹ̀dì ńgbà yẹn mà, because mo try àti figure ẹ̀.
Ọ̀nà gbé nǹkan sí.
Ẹ tẹ́ bá rí gan, ẹ rí pé kò tí ì balance mà, kò tí ì balance rárá.
Ó ń gbọ̀n, ó ń gbọ̀n.
Kò tí ì wà òkè.
Ó sì ń gbọ̀n rin àbí ó ṣe bí pẹpẹpẹpẹpẹ?
Ẹ kò tí Tí wà ókè.
Ẹni kò jẹ́wọ́ Pé mi mà kó yẹ sí pa máa mú.
Kíní gan ló fi ń bu ẹnu. Mask ló fi bu ẹnu ń sọ̀rọ̀, mask gan ló fi ń bu ẹnu sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé ètò ni pé tó fi tán target ẹnu, bóyá ẹnu yẹn ni Ọlọ́run target ẹnu yẹn ni ẹnu tó máa fi ń
So nǹkan tó wá ṣe lánàá yẹn kò yé mi mà. I don't know what he has done, he has come to do there. Mi ì gbọ́dọ̀ tàn yín. Then even King White, kí ló tún wá ṣe? Ṣé kí ló ń bà yín lẹ́rù? Ẹ lọ́ fọkàn balẹ̀. Bíbélì ni pé tí ò bá sì dálẹ́bi lọ́kàn ẹ, ìsinmi ológo ni. Why are you running helter skelter? Kí ló ń kó yín lọ́kàn sókè? Yomi has started his own job. Mo mọ̀ pé people hate me because I followed Yomi, and tó bá yẹ pé àdébẹ̀ yẹn lánàá, àwa náà máa gbarọ́ yẹn gbọ́. So many people were so bothered, they were calling me pé ṣé wọ́n ti arrest wa ni. They never arrested us, ma. We were entertained. Ọlọ́run, ìgbà tó ń fún wọn meat pie, ṣe mọ̀ pé package tèmi, ẹ rò pé bóyá pé bọ̀tí kan ni mí, ẹ̀rẹ̀ mọ̀ pé àánú Ọlọ́run ni. Meat pie méjì náà kó fún mi, ìsì jẹ́ kankan nú ẹ̀.
Nígbà tán mọ̀ pé
Ẹ mọ̀ package giant, mo dẹ̀ tún giant, mo gallant. Wọ́n fún mi gbogbo wọn
Wọ́n mọ̀ pé ọwọ́ àwọn ọlọ́pàá ẹ bá gbà yín síṣẹ́, tán bá gbà yín síṣẹ́, ọlọ́pàá dódi yín bí wọ́n á rún yín bí àwọn ọ̀gá ọ̀gá náà máa gbé yín.
wọ́n fún mi mineral kan, wọ́n fún mi bottle water. Alẹ́ sí sísá tẹ́ni.
Ọkọ yín kúṣẹ́, mo kí daddy o.
Ẹ jẹ́ ìgbà tí
Daddy, ẹ kúṣẹ́ o.
DPO
Ẹ kí daddy kó tó gbàgbé. Daddy, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ bẹ̀rù. Ó ní pẹ́ gbìyànjú gan, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sísá tẹ́ni, ìgbà tó lọ pé DPO wá, DPO jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, so ọ̀gá wa ní kó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ òun yẹn. CP bó ṣe wá fẹ́ kọjá, ó tẹ̀ mí mọ́lẹ̀ yéè tí mo pariwo pé ẹsẹ̀ mi báyìí. CP dẹ́ ẹ̀ DP dẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá mi gbọ́n ẹsẹ̀ ọmọ àlè. Ó wá ń bá mi gbọ́n bí ìka tó tẹ̀ mọ́lẹ̀ yẹn pé kí n pẹ̀lẹ́. So aṣọ yìí la wọ̀ débẹ̀ yẹn, Yomi ra yìí fún wa.
So ẹ jẹ́ ká ṣe wàá o, ẹ jẹ́ ká ṣe wàá o.
So kò sí pé àtẹ́ níbẹ̀ yẹn rárá mà. Yomi fún wa ní aṣọ yìí, ó fi aṣọ yìí bo justice for Mohbad ní àpọ́nlé.
Tó bá ní ọpọlọ ni òní máa tẹ̀lé abẹ́fẹ́ bí push me and go, òní máa ṣerú ayé, òní máa ṣerú ẹgbẹ́ ẹ̀. Kí ló ń bá wọn everybody jà fún? Everybody ló ti bá jà torí justice for Mohbad. Ó wà relevant wọn, ayé ẹ̀ wá dá dúró bí omi adágún. Ayé ẹ̀ wá dá dúró. Fúnra mi ni mo bọ́ síbí báyìí. Bí mo dẹ̀ ṣe bọ́ síbí lọ́tí ní àwọn mama síta ti wọlé. Ta ló fẹ́ jí mi lójú oorun? Ta ni mo bá gbélé? Àwọn ẹ̀wọ̀n àgbà máa dáná sàárì fáwọn tó máa gbàwẹ̀. Mo dẹ̀ lókè jẹ́ máa fọwọ́ kan gbómi kaná o, kí n máa fi eléyìí ṣàwọn nǹkan tí mo fẹ́ ṣe o. Mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé mi ò rí lìmọ̀ àbẹ̀fẹ́ rí, àmọ́ wo òòṣà ò ní ọpọlọ, ọpọlọ ẹ aáyán ló wà lórí ẹ. Kí ló ń bẹ́ everybody jà fún? Wùmí tẹ́ náà ń jà fún sí, kí lẹ ti ṣe fún? Orí platform bíbá mọ́tò fún orí bíbá làwọn èmi ò ṣe máa rojọ́ wípé wọ́n ṣe máa ṣe, because olóṣì yẹn ẹ̀ ní ṣe ni, ẹ̀ ní ṣe, ẹ̀ sun ẹ̀ jálábò sun ẹ̀ lógo orú ẹ̀ fọlọ́fọlọ́ ni ẹ́. Everybody ló ń bá jà. Kí ni wèrè tó kún ẹ̀ náà tí wọ́n lọ wọ ẹ̀ sùn òòṣà? Kí ni wèrè tó kún ẹ̀ náà tí wọ́n lọ wọ ẹ̀ sùn? Àbí nǹkan míì ti wà lọ́rùn ẹ̀ tá a mọ̀ ni? Ó wá sọ̀rọ̀ ẹ̀ di àparò gúnugún tí ń jẹbọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe yamayama, ó wá bọ́ sókè. Mo ti ẹ̀yin sọ̀rọ̀ bíbá yìí wípé mi ò rí lè mọ àbẹ̀fẹ́ onítorí wọ́n bẹ́ẹ̀ mi gbogbo ṣé wọ́n ní kí wọ́n bẹ́ẹ̀ mi sọ̀pàtẹ́. Ṣé mi ò fẹ́ bọ́ọ̀tà náà kí n fi receipt hàn? Ṣé mi ò fún ẹ ní ₦100,000 Nàìjíríà bíbá yìí? Mo ti send ₦100,000 sí ẹ. Àbí ṣé owó tó bá mi gbà, wọ́n yọ 100,000 nínú ẹ̀? Bóyá 300 and something thousand ló bá mi gbà, mo ti fún ẹ ní 100,000 nínú ẹ̀. Èló ló kù? Kó lè mọ pé àbò kí lèmi, èmi owó ò kì í jọ èmi lójú. Ẹ lè ṣe nǹkan fún yàn lọ́fẹ̀ẹ́. Ẹ kàn wà useless ni, ẹ kàn wà useless ni, kò sí nǹkan tẹ́ wúlò fún. Ìwọ wá bọ́ síbẹ̀, wá sọ pé mi lọ sọ̀rọ̀ ẹ fún Kàrímọ́. Tí Kàrímọ́ bá bò mí, kò ní jèrè ọmọ méjì yẹn. Aṣọ lórí burúkú ara yín, ẹ lọ́pọ̀lọ́. Ó ṣàmótú sọ orí ẹ ti dàrú, ó ti ya wèrè. Èmi ni wọ́n sọ̀rọ̀ sí. Ó mà ti jọrọ ẹ lójú. Ìwọ kíní kan ráhùn ẹ fẹ́ bàjẹ́ ni. Téèyàn bá fi yín sílẹ̀, ó mọ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ni, ó mọ yàbòsí tó ti ṣe nínú eléyìí ni, ó mọ yàbòsí mi tó ti ṣe nínú ọ̀rọ̀ yìí ni. Ìwọ kan ló lọ sọ fún ẹ ẹ mò wọnú ọlànà pé wọ́n bá mi gbowó. Ìwọ lòṣìṣẹ́ yóò lè sọ̀rọ̀ sí lọ́wọ́. Àbí mi ò sọ fún ẹ pálábòsí ní ẹgbà yẹn tí mo bọ́ sọ online?
Èmi ò hide tèmi. Mo ná lábòsí èèyàn ní ẹni tó bá ṣe nǹkan sí ẹ lọ́wọ́, ó ti kú, wọn tí ìgbèsè púpọ̀ lábòsí lọ́wọ́. Ìwà wèrè tó ń wù nínú ayé yẹn ó yàtọ̀ sí nǹkan tó ń pè ẹ́. Wá bọ́ síta ń sìn, wọ́n á sọ̀rọ̀ àbó ya wèrè ni. Mo láṣìírí lọ́wọ́ ẹ̀ ni, ó fún mi ₦1 ni, mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ rí ni, àbí gbà tá à ń sọ rẹ̀, àṣírí tó sọ tó wà lọ́wọ́ mi ó gbọ́ níta rí nígbà tí mi tiẹ̀ bá yín sọ̀rọ̀ mọ́. Ta ló mọ̀ pé mi ò kí ń bá yín sọ̀rọ̀ pé mo dẹ́nu ni? O ò mọ yàbòsí tó ti ṣe ni tí mò ń fi ṣe tàgbà tí mo overlook. Wọ́n wá sọ̀rọ̀, wá bọ́ síbẹ̀, mi ò lè porúkọ ẹ̀ àbí àbó ya wèrè. Ó ti gbàgbé pé nu fracas lèmi àti ẹ ti ń bọ̀. Tèmi ò ṣe fracas, tèmi ò ever ṣe fracas rí. Àwa là ń ṣe fracas. Máa dín pẹ̀lú ẹ̀skwẹ́lì, máa dín pẹ̀lú ẹ̀skwẹ́lì. Gbogbo nǹkan tó bá ní nípa mi kò gbé síta. Mi ò kúkú ṣàṣírí fún yàn, èmi ò ń béyàn sọ̀rọ̀ ẹ̀yìn. Gbogbo ayé mi ó wà online. Jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Jí mi sílẹ̀ tó bá bí ẹrẹ. Ẹ send gbogbo àwọn fídíò yẹn sí WhatsApp mi bí mo ṣe sọ fún yín. Gbogbo nǹkan tó bá sọ pa ẹ̀, gbogbo nǹkan tó bá sọ pa ẹ̀. Ẹ̀yin nìkan lẹ̀ bá gbogbo everybody jà. Ó bá Vivian jà, ó bẹ́ mi jà, ó bọ́ sùn jà, ó gbogbo everybody lẹ̀ ń bá jà. Kí ni nǹkan tó ń jó yín lára tẹ́ fi jó lẹ́yìn olóṣì? Ó dé bí aláìlè ṣe kínní ló wà ń lu òyìnbó oníkéèsì ẹ̀wọ̀n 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 dúró díẹ̀ báyìí. O ò fèsì yẹn, ayé aláyé ló ń rán olórí burúkú olòṣì. Ṣòro pé wọ́n máa dáwó fún ẹ lọ́dọ̀ ẹlíìnì ní olórí burúkú MFM tí ò ì jẹun yó, olòṣì tó jẹ́ wípé kinní ló ń gbé ní Canada, olórí burúkú ọmọ òfò. Fún ẹ látijọ́ yìí, ó mọ̀ pé mo ronú fún ẹ látijọ́ yìí. Wọ́n wá bọ́ síbẹ̀, wá sọ wípé ẹ orí tèmi ò pé, àbó ya wèrè ni, ó ń ṣí èrè ni, òkun fẹ́ pa ẹ ni. Ṣé mo bú ẹ ni? Mo ní tó o bá ṣe wípé o gọ̀, tó o bá ṣe wípé o ò nọpọlọ, àbẹ̀fẹ́ ló máa sọ fún ẹ. Nǹkan tábẹ̀fẹ́ bá sọ pé kò ṣe ló máa ṣe, tíbi tó bá tiẹ̀ sí ló máa lọ. Máa ṣàbòsí everybody, ẹ má ṣàbòsí everybody. Ó kọ́ bá Wùnmí gbowó. Ṣé torí mo gbogbo ẹ, mo overlook ẹ pé àgbà máa ń gbà ní alábòsí nìwọ náà. Tí gbogbo yín bá rántí, èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá Wùnmí gbowó lọ́nláìn yìí. Èmi kíní burúkú yìí mo kọ́kọ́ gbowó fún, tí mo ní owó Liam Christmas, mo dẹ̀ ń ṣe lórí péjì mi ní ọdún lọ́ọ̀lọ́hùn. Olóṣì ara ẹ̀, òṣà ẹ̀, àbòsí ló máa pa ẹ́. O ò lè, alábòsí ò kì í tẹ́gbẹ́, o ò lè tẹ́gbẹ́, ó máa máa dèrò ẹ̀yìn ní àdàbí tó bá jẹ́ wípé mo lo àbòsí. Mo dẹ̀ ń bá Wùnmí gbowó. Gbogbo ayé ní kí n lo àkáǹtì mi, mo nílò mi ò lo àkáǹtì mi ò wùlẹ̀. Dọ̀kásì, mú àkáǹtì ẹ wá, bá mi fi gbowó yìí, iye tó bá jẹ́. Dọ́là mi ò béèrè pé èlò ni Dọ̀kásì gbà. Dọ́là mi ò béèrè pé èlò ni Dọ̀kásì gbà, because mo máa ń trust èèyàn ni. Mi ò kí ẹ̀, because mo mọ̀ pé Dọ̀kásì ò ní ṣe bálabàla pẹ̀lú owó. Iye tó bá jẹ́ ni Dọ̀kásì máa sọ. Àbúrò mi dáadáa ni. Kíyá ó ti lọ pé Dọ̀kásì, ó ní ẹ onídáwà kíláàsì ló wá sọ fún ẹ wípé wọ́n ń gbowó lórí péèjì mi. Ó ti lọ pé Dọ̀kásì o, kó lọ send ẹ̀ sí Wùnmí. Olórí burúkú. Ṣé mo bẹ́ anybody sọ́dọ̀ la? Mo ní wáì tó ṣe máa ní kí Dọ̀kásì lọ send sí. Mo wá pé Dọ̀kásì, mo níṣẹ́ òòṣà ló pè é pé kò bóun gbowó ni? The same thing ló ṣe. Wo lórí burúkú ọmọ alábòsí yìí. Mo ní ah, ó ṣe máa pe Dọ̀kásì pé kó lọ send owó yẹn sí Wùnmí? Ṣé wọ́n ló bá Wùnmí gbowó ni? Mi ì tẹ̀ tí ìmọ̀ iye tí Dọ̀kásì gbà, mi ì tẹ̀ tí ìbèrè lọ́wọ́ Dọ̀kásì ṣówó ṣì ń wọlé o, ṣówó ti stop o. Ó ti lọ pé kó lọ send ẹ̀ sí Wùnmí. Mo wá pé Wùnmí, ta ló fún wọn lákàntì? Ó ní òun ò mọ̀. Báwo lowó ṣe dọ́wọ́ ẹ̀? Ó ní òun ò mọ̀. This was same òṣà yìí náà ni. O ò sùn, ò jálábọ̀ ò sùn, o ò lè gbowó fún yàn, ó máa lè máa meditate sínú ẹ̀. Ṣé yẹ owó oúnjẹ ni? Ṣé bí ń pa ẹ̀ ni? The same thing ló ṣe. Tí n bá fọgbọ́n gbéjà yẹn, ọ̀rọ̀ yẹn máa di wàhálà láàrin èmi àti Dorcas. Kò sẹ́dá àlàyé tó gbọ́ lẹ́nu mi bí mo ṣe sọ láàjì ẹ̀ ní March 1st yìí. Kò sẹ́nibọ́dì tó gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu mi rí. Bẹ́ẹ̀ tí mo pe Dorcas, ó ní òun ò mọ òṣàlópin tí mo fi bá yẹn jà pé ìwọ ṣó o mọ bó ṣe ń ṣẹlẹ̀ ni ó ṣe máa pe Dorcas. Ìgbà tí mo wá kí fún Dorcas ní Dorcas wa ní àkọ́ máa lo kíní ìfowùn, kọ́ máa lo owó òun fóun mọ́. Even bí Dorcas ṣe ní àkọ́ máa lo kíní òun mọ́, mi ò sọ fún yàn pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìwọ olórí burúkú ọmọ òṣà yìí nìyẹn.
Ṣé mo fẹ́ kówó jẹ ni? O ò jẹ́ kí n mọ iye tó wò yẹn jẹ. O kò ti sáré bẹ́ẹ̀bẹ́ẹ́. Ṣé problem ẹ o pẹ̀lú owó problem ni? Gbàtí mo wá sọ̀rọ̀ yẹn fún Dorcas, because inú ilé láti sọ ọ̀rọ̀ yẹn, bí mi nù gan. Yẹn wá ní à nǹkan tó pè òun fún wọn dẹ̀ ń pè òun, wọ́n ń pè òun. Mo ní no, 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 kò sẹ́ni tó bá pè ẹ́. Ó jẹ́ kó sọ fún wọn wípé, ah, Sister Jókòó mà ló rán mi ń ṣe ó ń ṣe bèbí àná. Tí mi bá fọgbọ́n ṣe ni wàá dájẹ́ mi àti Dorcas náà lẹ̀, bó ṣe dájẹ́ mi àti Àṣàkẹ́ lẹ̀. Bó mo fi pé yẹn ìyẹn ò smart ló ṣe jẹ́ kó wọlé sóhun lára. Mo ṣe dà yẹn náà nù. Kà ní alábòsí ni ẹ. You are a jealous bitch. O torí ẹ̀ ló ṣe.